Èèyàn wàá pinnu. Ìgbà míì tó bá ń ṣe business, o lè ti ṣe business lẹ́ẹ̀mẹ́ta tí ń gbé ọ ṣubú. Business yẹn náà ni ó gbé ọ dìde o, but wàá ti sákò mẹ́, wàá ní mo ti tọ́sàn, mo ta èso kọ̀ọ̀rọ̀ náà lọ, ń tún lọ bí eléyìí. Bó ṣe ń sá kiri nítorí ò ní pinnu. Iṣẹ́ Olúwa tá a bá kọ́ bẹ̀rẹ̀ sí ṣe kò kì í dùn. Ìgbọ̀ bá yá, adùn yẹn yóò máa wá. Adùn yóò gbọ́dọ̀ la tán. Tó bá ti ń fi gbogbo ẹnu la, wà á dídàkudà, because ìpinnu gbọ́dọ̀ wà pé ayé tí mò ń gbére, ayé tí mo fẹ́ máa gbére. But àìnípinnu wa níjà máa bọ́ sínú ìṣìnà ojoojúmọ́. Ọkùnrin ìdé èbúté yanjú wá wo ẹsẹ̀ 24, ẹsẹ̀ 24. Ó sì wí pé, má bẹ̀rù. Ta ló ń bá sọ̀rọ̀ mẹ́ẹ̀? Ta là ń bá sọ̀rọ̀? Paul ní áńgẹ́lì Olúwa wá bá a pé ẹ̀yin tẹ́ ẹ nípinnu lèmi máa ń dúró tì, làwọn áńgẹ́lì máa ń dúró tì. Gbogbo áńgẹ́lì tí ń bọ́ lọ ń sẹ́, àwọn onípinnu náà máa ń dúró tì. Kì í ṣe àwọn tó ń nípinnu, wọn ò nípinnu láti sin lọ́run. Ibi wọn belong sí ẹ̀ mọ̀ wọ́n, sọmọ ìjọ ni ẹ̀ mọ̀ wọ́n. Wọn ò nípinnu, àwọn náà máa ń dìtàmí ayé ara wọn. Ó lè dé dàárọ̀ kó ní àárọ̀ yìí oorun máa sùn torí wàhálà tí mo ṣe lánàá ti pọ̀ jù. Ìgbà tí ò nípinnu, wá wo ohun tí Ọlọ́run máa ń ṣe fáwọn tó nípinnu. Ó sì wí pé má bẹ̀rù Pọ́ọ̀lù, ìwọ kò lè ṣàìdúró níwájú Késárì. Kí ni Késárì fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ìka Késárì o, ọ̀daràn ni o. Wọ́n fẹ́ lọ dájọ́ Pọ́ọ̀lù. Nínú ìrìn àjò yẹn, ejò bù jẹ. Kò sí tí ò ṣẹlẹ̀ sí. Wọ́n já sínú omi, wọ́n já, ìjì bẹ̀rẹ̀ sí já wọn. Ṣùgbọ́n nípinnu, Olúwa wá sọ fún un pé gbogbo ohun tó ju ẹ rí, ìwà pàpà débi ń lọ. Ó sàmì. Mo ní wàá débi tó ń lọ. Sí wo Ọlọ́run sì fi gbogbo àwọn tí ń bá wọkọ̀ pọ̀ fún. Wẹ́sẹ̀ 25. Ǹjẹ́ nísinsìnyí alàgbà, ǹjẹ́ nítorí ní alàgbà, ẹ dárayá. Ìwọ náà ń bá wíwo alàgbà obìnrin àtọkùnrin, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọmọ kéékèèké, ẹ dárayá. Ẹ̀yin táyé ń jẹ bí ẹ ń jẹ sọ, ẹ dárayá. Ìpinnu ni ẹ ní. Ẹ̀yin tó gun bàjá, ẹ dárayá. Ìpinnu ni ẹ ní. Nítorí mo gba Ọlọ́run gbọ́ pé kì yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti sọ fún mi, ṣùgbọ́n a ó gbà wá jù sí erékùṣù kan. Now, ìrìn àjò wọn bá ṣe ń rìn lọ, ìpèníjà ń bá wọn rìnrìn àjò lọ. But Paul pàpà yege. Tí Paul bá yege, ìwọ náà lè yege. Ntó nílò ní determination. Ntó nílò ní ẹ̀. Tó bá ti nípinnu pé mi ò fẹ́ jalè, o nípinnu pé mi ò fẹ́ ṣàgbèrè, o nípinnu pé mi ò fẹ́ mọ́ nǹkan rojọ́ kí n dẹlẹ́jọ́ mọ́ sí tótótótó káàkiri. Tó bá ti nípinnu yẹn, wàá rí pọ́lọ́run ọmọ ṣe tiẹ̀. Yóò mọ gbìjẹ níbi tí ẹ̀rù ti ń bà ọ́. Yóò sọ ọ́ déèyàn, á fààyè gbà ọ́, á dìde fúnra lọ́wọ́ ẹ̀. Kì í ṣe bí ó sì mọ́ rí lọ rìn. Àsìkò kan sì ń bọ̀ tó yẹ pé ìwọ gan mọ̀, ẹni tí ò nípinnu tó bá lówó yóò ṣubú. Ẹni tí ò nípinnu tó lọ́n bá gbàdúrà rẹ̀ yóò dìdàkudà, because kò nípinnu. Tó bá kọ́ ra mọ́tò, tó bá ra mọ́tò rí, àwọn kan tó bá ti ra mọ́tò báyìí, ọmọ pólì náà lọ́mọ gbé kiri. Sẹ́yìn pé apẹtẹ la wà, ìlú ọmọ skul la wà, ọmọ pólì náà ọmọ fojú wá káàkiri ẹgbẹ̀gbẹ̀ títì, because kò nípinnu, kò nípinnu. Náà tí ò bá nípinnu, kò ní lè débi tí ń lọ. Kí lọ́dọ̀ ọdún sójú ọ̀nà báyìí? Ṣé ìṣáì nípinnu ni? Kí ló fà á tó wà lójú kan? Ṣé ìṣáì nípinnu ni? Báwo la ṣe nípinnu? Ìkíní, gbàgbọ́ pé Olúwo ṣe tiẹ̀. Kí mo ní o gbàgbọ́? Gbàgbọ́ pé kì í ṣe bí ó ṣe máa lọ rìn. Gbàgbọ́ pọ́lọ́hún ó ṣe tiẹ̀. Gbàgbọ́. Ìkejì, tẹra mọ́. Ẹni tó bá tẹra mọ́ lọ́rọ̀ ẹ̀ mọ́ ń já sọpẹ́. Wà á tẹra láti sin lọ́run, tẹra mọ́ láti sin lọ́run, tẹra mọ́ àdúrà gbà dìgbà tọ́rọ̀ rẹ̀ lójú, tẹra mọ́, súnmọ́. Ìkẹta, máa wá lójoojúmọ́. Báwo ló ṣe wá? Á wà nípa Bíbélì kíkà àti nípa ṣíṣe àṣàrò. Máa wá Ọlọ́run jojúmọ́, máa mọ̀ sí jojúmọ́. Ẹ̀yìn ìgbà yẹn máa ga sí i. Má dùn lójú kan tó wà. Nǹkan mọ̀ ọ̀mọ́ náà ni ìjà, wàhálà, ìbínú, aṣọ, èébú, nǹkan mọ̀ ọ̀mọ́ nu. Kí ló tó change kúrò ń pò tán ti mọ̀ ọmọ?
Dèdè wá rí pé ah, eléyìí mọ̀ ti change. Ó rí Paul, ayé tó ń gbé tẹ́lẹ̀, ayé burúkú ni, ayé rough life ló ń gbé. But ń bò ya sọ lórúkọ tuntun, ńgbà rí nǹkan rere nu ayé ẹ̀. Àwọn kan, life tàn gbé látọdún 10 náà sì ń gbé dìsìn ńlá, ayé wọn sì wà lójú kan o. Ẹ̀wọ̀n á ní ẹ̀ yóò mọ ọ̀rọ̀ sọ ni ó ṣe kọ́ bọ́ ṣe ń sọ̀rọ̀. Àwọn kan ní, "Ah, mo fàṣírí mi fún un ni." Àṣírí ìwo? Because wàhálà tá à ní jù ni pé a mọ bí a ń lọ. Ẹni tí ò mọ bí tí ń lò lè mọ bí ó dé. Kó o tó lè mọ bí ó dé, ó tún ẹ̀ kó o tó mọ bí ó ń lọ. So tá a bá dẹ̀ ti súnmọ́ Ọlọ́run, tá a sì fẹ́ Ọlọ́run, so o fẹ́ nípinnu lónìí pé ó tẹ̀lé tí dópin, wàá sìn tí dópin. Ó máa ń le lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yóò dẹ. Kì í ṣe gbogbo ọjọ́ lọ́dún, gbogbo èèyàn náà ní ṣẹlẹ̀ sí i. Kì í ṣe gbogbo ọjọ́ lọ́dún. Òní ò lè dìde ní 10,000, kọ́dọ̀ kó di ọ̀sẹ̀ 2 kan mọ́ ni. Àdúrà náà lọ́mọ gbà pé Olúwa wá sí tèmi, yóò dẹ̀ ṣe, yóò sọ ọ́ di púpọ̀, yóò fààyè gbọ́. Ẹ̀ dídú ẹja gbàdúrà, bá Ọlọ́run sọ̀rọ̀ láàárọ̀ yìí. Olúwa, tún pinnu mi ṣe. Ìpinnu mi ti kéré jù, ìpinnu mi ò lágbára, kò lẹ́mìí, ìforítì mi kò ráàyè débi ọyọ́ dé. Ẹni forítì, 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 ẹni tó fẹ́ forítì bọ́rọ̀ nípinnu. Olúwa jọ̀ọ́, mo fẹ́ forítì dópin lónìí. Gbogbo nǹkan tí ń bá mi jà, máa forítì tí ń dẹ̀sí fẹ́ rẹ, máa forítì tí ń fi ráàyè dọ́dọ̀ rẹ, máa forítì títí dópin tí ń fi jèrè rẹ. Ọ̀yá àdúrà. Ṣé ò ń gbàdúrà sá? Ó jẹ́ bọ́lọ́run sọ̀rọ̀. Lórúkọ Jésù la gbàdúrà. Ẹ gbàdúrà. Tó bá gbàdúrà, kí ló wá ṣe ń bí? Ẹ̀yìn ìgbà yẹn, sóò mọ̀ túmọ̀ kéèyàn forí tì nǹkan? Ọ yóò béèrè forí ọ̀fẹ́ téèyàn fi forí tì í. Tó bá dákẹ́, tó bá lájẹ tí ń ṣe ọ́ sìn, wàá bẹ̀rẹ̀ sí gbàdúrà jẹ́ ọ̀rọ̀ ajẹ́ kọ́. Kì í ṣe gbogbo ẹ̀ lájẹ́ àtúnṣe àtẹ̀mẹ̀rẹ̀. Ìwọ fúnre ò ní forí tì. Ò ní ní ò ní ní. Ẹ lọ bí àwọn tó ti jẹ́ èèyàn nínú sí Olúwa tàbí nípa tara, ẹ lọ bí wọ́n tó ju wọn rí kan tó débi wọn dé. Because nígbà míì, àwọn èèyàn máa ń rí gbà tí ó débi ó dé ni, wọn ò ní wádìí tó ju ẹ rí. Olúwa, fún mi ní agbára ìforítì, ẹ̀mí ìforítì tí ń fi forítì tí dópin. Olúwa, fi fún mi. Àdúrà. Ọjọ́ ìlànà kò gbàdúrà. Agbára tí ń forítì dópin. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nú ayé ò nílò agbára yẹn, agbára ìforítì. Paul forítì, ọ̀rọ̀ rẹ̀ já sọ́pẹ́. Pétérù forítì, ọ̀rọ̀ rẹ̀ já sáyọ̀. So rántí Stefanu, ó forítì dójú ikú. Ta ló fẹ́ fi ti ẹjọ́ tó bá forítì? Forítì yóò dára. Oríire ò lè pa tó fi jáná o, kò lè pa. Ìwọ ni ó múra sádùúrà. Ìforítì wá ṣe pàtàkì. Láì rìsíkì, o ò lè jèrè o. Gbàdúrà sọlọ́run. Àwọn olóṣèlú wọn ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n ti ń campaign. Ìforítì ni. Wọ́n mọ̀ páwọn ò ní wọlé, wọ́n á sá try. Olúwa, mo fẹ́ forítì láti dọ́dọ̀ rẹ, mo fẹ́ sìn ọ́, mo fẹ́ ṣèfẹ́ rẹ. Ń forítì tọrọ mi èdè ayọ̀ wájú rẹ. Mi ò ní tẹríba fún Báálì, mi ò ní tẹríba fún òkùnkùn mọ́. Lórúkọ Jésù ní agbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ yín lórí àwọn ọmọ yín. Ọlọ́run, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ọkàn tó wà níbí, àforítì, agbára tó ń forítì dópin, ẹ gbé wọn lórúkọ Jésù. Ìwọ olùgbàlà wa gan tó ń jẹ́ Jésù, ó forítì ni, ó dóríga àgbélébù, ó dá Ọlọ́run. Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀mí ìforítì tẹ lònú ayé ńgbà tí gbogbo ẹ̀ porúru, tí gbogbo ẹ̀ dàrú, tó kùnkùn sú, tẹ́ ẹ lò, tẹ́ ẹ fi jánà, tẹ́ ẹ fi gòkè lọ bá bàbá, ẹ̀mí yẹn fi fún wa lórúkọ Jésù.
Stefanu náà forí tì í, Pétérù forí tì í, wọ́n tì í mọ́nú ẹ̀wọ̀n. Paul àpòsẹ́lì ńkọ́, òun àti Sílà, wọ́n kó wọn sínú ẹ̀wọ̀n. Ìforítì níjọ́ mọ́ kọrin, wọ́n kọrin lè túbú sí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ mìtìtì. Ah, Ọlọ́run, ẹ̀mí ìforítì ẹ fi lé àwọn èèyàn lọ lórúkọ Jésù. Ìforítì wọnú ògo, ìforítì jẹ́ èèyàn, ìforítì tá a fi bá ọrìn Ọlọ́run olú ẹgbẹ́ wa lórúkọ Jésù. Ògo ni forúkọ Ọlọ́run wa, torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa. Owó rẹ.
Ìbùkún ọ̀run lórí ọ̀fẹ́ tó ga jù, ayọ̀ tí kò lópin, Jésù yóò fi fún wa. Ìbùkún ọ̀run lórí ọ̀fẹ́ tó ga jù, ayọ̀ tí kò lópin, Jésù yóò fi fún wa.
Owó ọrẹ. Owó ìrere. Owó ìdámẹ́wàá.
Ìbùkún ọ̀run, oore ọ̀fẹ́ tó ga jù, ayọ̀ tí kò lópin, Jésù yóò fi fún wa. Bùkún wa bàbá, bùkún wa, kálẹ̀ sí ọ títí. Bùkún wa bàbá, bùkún wa, kálẹ̀ sí ọ gbàdé yẹ.
Ìdámẹ́wàá àti owó rẹ, owó ìyìnrere.
Bàbá, bùkún wa, kálẹ̀ sí ọ títí. Bùkún wa bàbá, bùkún wa, kálẹ̀ sí ọ gbàdé yẹ. Fèrè síṣẹ́ mi Ọlọ́run ayọ̀ mo dé.
Fèrè ṣiṣẹ́ mi ọ̀nà mìíràn ò máa sí fún mi.
Fèrè síṣẹ́ mi Ọlọ́run ayọ̀ mo dé.
Fèrè ṣiṣẹ́ mi ọ̀nà mìíràn kò máa sí fún mi. Ẹ̀yin òkè
Kéèké kétí ẹ gbọ́ ti bàbá. Ẹ̀yin òkè kéèké kétí ẹ gbọ́ ti bàbá. Ẹ̀yin ojú ọ̀run tí ẹ gbọ́ ti bàbá. Ẹ̀yin ẹyẹ ojú ọ̀run tí ẹ gbọ́ ti bàbá. Àti àwa ọmọ ènìyàn tí ẹ gbọ́ t'Olúwa. Àti àwa ọmọ ènìyàn tí ẹ gbọ́ t'Olúwa. Olúwa olùbùkún yóò bùkún wa. Olúwa olùbùkún yóò bùkún wa. Àmín.
Jehovah Jésù Kristi, Michael mímọ́, àwọn ọmọ rẹ ti ṣe bí ẹ ti wí, wọ́n mú owó rẹ, owó ìyìnrere, owó ìdámẹ́wàá wá síwájú Ọlọ́run bàbá yà sí mímọ́, ọmọ yà sí mímọ́, ẹ̀mí mímọ́, agbára yín pọ̀, ẹ wá fi lànà fún gbogbo àwọn tó jẹ́ olóòótọ́ tí wọ́n ṣe bí ẹ ti wí. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ tẹ́wọ́ gba owó yìí, ẹ tẹ́wọ́ gba owó rẹ yìí. Gbogbo ọkàn tó ṣe eléyìí, bàbá, ẹ sọ wọ́n di púpọ̀, ẹ bùkún fún wọn lórúkọ Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù.
A máa lọ sí ẹnu ọ̀nà Olúwa, a lọ gbégbá ọpẹ́.
Ọpẹ́.
Mo mọ̀ pé mi wá o, mo wá gbọ́pẹ́.
Ó ń dá mi sí tilétilé mi gbogbo. Àtọ́fara tìyàn má ṣe wọ́n. Ó ń gbé mi ró, ẹ máa dán ju ìgbàgbọ́ mi tì mí ọ̀ ẹ́.
Hallelujah mẹ́ta lẹ́nu àwọn ọlọ́pẹ́. Hallelujah, hallelujah.
Hallelujah.
Ẹ gbé orí yìí sókè. Hallelujah. Ẹ gbé orí yìí sókè. Ará mi o. Hallelujah. Kọrin ògo rẹ̀ balẹ̀. Hallelujah. Bí àwọn tọ̀run ti ń kọ́. Hallelujah.
Òjò.
Ẹ̀yin òkè Búsáyọ̀ o. Hallelujah. Sọlọ́run sí bàbá. Hallelujah.
Ọlọ́run tó pa ẹ́ mọ́.
Olúwa, ògo yẹ ọ́.